Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 12 oṣù keje ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àdúrà kékeré kan. Àkọ́sórí wa la rí nínú ìwé Máàkù orí 1 ẹsẹ̀ 25. Ó sì dìde lí òwúrọ̀ kí ilẹ̀ tó mọ́, ó sì jáde lọ sí ibi ijù kan, níbẹ̀ ni ó ti ń gbàdúrà. Máàkù orí 1 ẹsẹ̀ 25. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Jákọ́bù orí 5, a ó kà á láti ẹsẹ̀ 16 títí dé ẹsẹ̀ 18. Ẹsẹ̀ 16. Ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín fún ara yín, kí ẹ sì máa gbàdúrà fún ara yín kí a lè mú yín lára dá. Iṣẹ́ tí àdúrà olódodo ń ṣe lé agbára púpọ̀. Ẹsẹ̀ 17. Ènìyàn onírú ìwà bíi àwa ni Èlíjà. Ó gbàdúrà gidigidi pé kí òjò kí ó má ṣe rọ̀, òjò kò sì rọ̀ sórí ilẹ̀ fún ọdún 3 òun oṣù 6. Ẹsẹ̀ 18, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ó sì tún gbàdúrà, ọ̀run sì tún rọ̀jò, ilẹ̀ sì so èso rẹ̀ jáde. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ní àwọn ọdún kan sẹ́yìn, ìyàwó ọkùnrin kan ya wèrè, wọ́n sì gbé e lọ sọ́dọ̀ babaláwo. Lẹ́yìn tí ó ti wà lọ́dọ̀ babaláwo náà fún ìgbà pípẹ́, ara rẹ̀ kò yá rárá. Kàkà bẹ́ẹ̀, ó tún le sí i. Ẹnìkan sọ fún mi nípa ìṣẹ̀lẹ̀ náà, mo sì pinnu láti lọ kí n sì gbàdúrà fún obìnrin náà. Nígbà tí mo dé ibẹ̀, mo sọ àdúrà kékeré kan, mo sì kúrò. Lẹ́yìn tí mo kúrò, àwọn ènìyàn kan lọ bá ọkọ rẹ̀, wọ́n ní, arákùnrin yìí wá, ó sì gbàdúrà fún ìṣẹ́jú 2 péré. Àdúrà ìṣẹ́jú 2 péré fún irúfẹ́ ìṣòro yìí. Níwọ̀n ìgbà tí wọn kò gbàgbọ́ pé àdúrà náà ṣiṣẹ́, wọ́n pinnu láti gbé e lọ sí ilé ìwòsàn àrùn ọpọlọ. Nígbà tí wọ́n débẹ̀, akọ́ṣẹ́mọṣẹ́ náà sọ fún wọn pé ẹ jẹ́ kí a ṣe àkíyèsí arábìnrin yìí fún ìgbà díẹ̀ kí a lè mọ irú oògùn tí a máa lò fún un. Lẹ́yìn ọ̀sẹ̀ 2, akọ́ṣẹ́mọṣẹ́ náà ránṣẹ́ pé ọkọ rẹ̀, ó sì sọ fún un pé tí ẹ bá sọ pé nǹkan ń ṣe arábìnrin yìí, á jẹ́ pé ẹ̀yin ni nǹkan ń ṣe. Láì lo oògùn bí kò ṣe àdúrà kékeré kan, ara rẹ̀ yá pátápátá. Nínú ìwé àwọn ọba kìíní, orí 18, ẹsẹ̀ 36 dé ẹsẹ̀ 38, àdúrà Èlíjà tó pe iná sọ̀kalẹ̀ gbọ́dọ̀ ní láti jẹ́ fún ìṣẹ́jú díẹ̀. Nígbà tí àwọn ìránṣẹ́ Ọlọ́run bá ṣe àdúrà kékeré tí àwọn iṣẹ́ ìyanu ńlá bá ń ṣẹlẹ̀, èyí jẹ́ torí wọ́n ti lo wákàtí púpọ̀ pẹ̀lú Ọlọ́run ní ìkọ̀kọ̀. Nígbà tí Jésù wà lórí ilẹ̀ ayé, ẹ̀ẹ̀kan ṣoṣo ló ní láti sọ̀rọ̀ fún gbogbo iṣẹ́ ìyanu tó ṣe láti ṣẹlẹ̀. Ṣùgbọ́n Bíbélì ní àkọsílẹ̀ ní àìmọye ìgbà pé yóò kúrò láàárín àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti àwọn ènìyàn yòókù lọ sí ibi tí òun nìkan yóò wà láti gbàdúrà. Gẹ́gẹ́ bí a ṣe rí i nínú ẹsẹ̀ àkọ́sórí tòní, èyí ni àṣírí tí àwọn àdúrà kéékèèké tó ń ní agbára púpọ̀. Ní gbogbo ìgbà tí Èlíjà gbàdúrà nínú Bíbélì, àwọn àdúrà rẹ̀ kúrú, wọ́n sì gbóná gidi. Nínú ìwé àwọn ọba kejì orí 1 ẹsẹ̀ 9 sí 12, nígbà tí ó pàṣẹ kí iná bọ́ sílẹ̀ láti ọ̀run kí ó sì jó àwọn balógun méjèèjì pẹ̀lú àwọn ọmọ ogun tí wọ́n ṣàkóso.
Ọ̀rọ̀ díẹ̀ ló sọ, "Bí èmi bá jẹ́ ènìyàn Ọlọ́run, jẹ́ kí iná kí ó sọ̀kalẹ̀ láti ọ̀run wá kí ó run ọ́ àti 50 rẹ." Bíbélì kíkà tòní sọ àṣírí tó wà lẹ́yìn àwọn àṣẹ kékeré ṣùgbọ́n tó lágbára fún wa. Èlíjà jẹ́ ènìyàn gẹ́gẹ́ bí àwa, ẹni tí ó gbàdúrà kíkankíkan tí Ọlọ́run sì gbọ́. Jákọ́bù orí 5 ẹsẹ̀ 17. Tí o bá fẹ́ gba àdúrà kékeré ṣùgbọ́n tó lágbára ní ìta gbangba, o gbọ́dọ̀ ṣe làálàá kíkankíkan nínú àdúrà ní ibi ìkọ̀kọ̀. Àwọn èsì gbangba tó làmìlaka máa ń jẹ́ láti ara ìrúbọ tó lágbára ní ibi ìkọ̀kọ̀. Kókó ẹ̀kọ́ yìí: àdúrà kékeré ṣùgbọ́n tó lágbára tó bí àwọn iṣẹ́ ìyanu ńlá jẹ́ látàrí ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run tó jinlẹ̀ ní ìkọ̀kọ̀. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ní láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Oníwàásù orí 9 sí orí 12 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin wákàtí àdúrà dídùn. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.